Ẹgbẹ́ ọlọ́kadà fẹ̀hónú hàn lẹ́kìtì, èyí lohun tó ń bí wọn nínú. Fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí làwọn ọlọ́kadà kan nílùú Adó-Èkìtì nípìnlẹ̀ Èkìtì fi ṣèwọ́de káàkiri láti fẹ̀hónú hàn sí báwọn alákòóso ẹgbẹ́ wọn ṣe ń fọwọ́ líle mú wọn nígbà gbogbo, pàápàá jùlọ bí wọ́n ṣe ń fipá gba owó oríta lọ́wọ́ wọn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló fa àkọlùkọgbà èyí tó mú káwọn aráàlú kọ̀ọ̀kan máa sá àsálà fẹ́mi wọn lákòókò táwọn ọlọ́kadà náà fẹ́ bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún. Aláròye gbọ́ pé àwọn ọlọ́kadà kan tínú ń bí lórí bí àwọn olóyè ẹgbẹ́ wọn ṣe ń fọwọ́ líle mú ọ̀rọ̀ owó oríta tí wọ́n ń gbà lọ́wọ́ wọn ni wọ́n bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2023 yìí láàrin ìlú Adó-Èkìtì nípínlẹ̀ Èkìtì, tí wọ́n sì ń kọrin ogun àtọ̀tẹ̀. Ọ̀kan lára àwọn dókítà ọ̀hún tó gbà láti báwọn aráàlú sọ̀rọ̀ nípa ohun tójú wọn rí lọ́wọ́ àwọn alákòóso wọn sọ pé ìgbà gbogbo làwọn alákòóso náà máa ń fọwọ́ líle mú ọ̀rọ̀ owó oríta tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ju gbogbo rẹ̀ lọ, wọ́n tún fẹ̀sùn owó kíkójẹ kàn wọ́n. Ohun tá a gbọ́ ni pé àwọn alákòóso ọ̀hún ń gbowó lọ́wọ́ wọn ní gbogbo ìgbà ni, wọn kò sì lè ṣírò bí wọ́n ṣe ń ṣòwò náà fáwọn ọmọ ẹgbẹ́ wọn. Wọ́n tún máa ń ṣe agbára lò lọ́pọ̀ ìgbà. Èyí táwọn ọlọ́kadà náà sọ pé ó bí àwọn nínú jù ni bí wọ́n ṣe tún lọ gbé iṣẹ́ gbígba owó oríta tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn ọlọ́kadà ọ̀hún fáwọn jàǹdùkú kan tó jẹ́ pé pẹ̀lú ipá tìpátìkúùkù lonítọ̀hún fi máa ń gbowó náà lọ́wọ́ gbogbo wọn ní gbogbo ìgbà. Wọ́n ní ọjọ́ kan tiẹ̀ wà tí ọ̀kan lára àwọn ọlọ́kadà náà gbé èrò kan sórí ọ̀kadà rẹ̀ tí jàǹdùkú àtàwọn alákòóso gbéṣẹ́ gbígba owó oríta ọ̀hún fún tí ọlọ́kadà náà pẹ̀lú èrò tó gbé sọnù nítorí tíyẹn kò tètè fún un lówó tó ń béèrè fún. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún gbé ọlọ́kadà náà délé ìwòsàn aládàáni kan kó tó lajú sáyé. Ẹ̀sùn wọ̀nyí àtàwọn ohun míì gbogbo làwọn ọlọ́kadà náà kà sáwọn alákòóso ẹgbẹ́ wọn lẹ́sẹ̀ tí wọ́n fi ṣèwọ́de ẹ̀fẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ káàkiri ìlú, tí wọ́n sì ń sọ pé kí gómìnà ìpínlẹ̀ Èkìtì Ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí tètè wàá gba ìṣàkóso ẹ̀ka náà kúrò lọ́wọ́ àwọn tó wà níbẹ̀ báyìí kó tóó di pé gbogbo nǹkan yóò bọ́ sórí tán. Ẹnu ìwọ́de ọ̀hún ni wọ́n wà táwọn ọlọ́pàá kò gbèrègbè kan lágbègbè náà fi jáde láti tètè paná rògbòdìyàn ọ̀hún kó tóó dohun tí yóò fẹ̀jú ju èyí tí apá kò ní í ká mọ́ tàbí táwọn jàǹdùkú kọ̀ọ̀kan máa sọ dogun mọ́ wọn lọ́wọ́ lọ. Ṣe làwọn olóyè ẹgbẹ́ náà sá pamọ́ lásìkò tí àwọn ọmọ ẹgbẹ́ ń fi ìwọ́de wọn hàn kí wọ́n má bàa fọwọ́ bà wọ́n. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.